Ẹ jẹ́ kí gbogbo wa tò báyìí. Ẹ tí ò bá ṣe tán so, ó yá, ó yá, ẹ̀yin bàbá wa, bí gbogbo wa ṣe tó yá. Ẹ̀yin ọmọ méjì, ẹ gbà yẹn, káwọn méjì náà gba ilé, àwọn méjì kan gba ilé.
Máa kálé kórè máa ṣe. So,
Ó yá.
Ẹ ti dorí ẹ̀ kodò báyẹn.
Ṣẹ̀rí báyìí. Ó yá, ẹ pè sáàmù yẹn kí n gbọ́. 1226. Àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá.
Ẹ gbé àsíá
yìí sókè. Ẹ gbé sókè. Ah, ògo bàbá. Ẹ́ ọ̀yà ẹ̀gbọ́n
náà. Amen. Kò ń pọ̀ jù, ẹ mú ti yá. Amen. Ògo ni fún Ọlọ́run.
Náà, à sáré kọ, ẹ máa gbọ́ o. Ẹ yá gbé sókè. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa, ká gbé, ká gbéga fáyé. Ìṣọ̀kan àtòmìnira. Ẹ jẹ́ máa jù ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú. Concentrate. Kan àtòmí, ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìmọ́lẹ̀ wa kò ṣókùnkùn. Ògo wa ní wọlẹ̀. Orin national anthem wa nìyẹn, òun lẹ gbọ́ yẹn, ojú òní tì wá.
Ẹ jẹ́ gbàdúrà. Olúwa wá bá wa ṣe orílẹ̀-èdè láṣepé. Ó yá, sọ di àdúrà.
Lórúkọ Jésù. Olúwa wá bá wa ṣe orílẹ̀-èdè yìí láṣepé.
Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Gbogbo agbára tí ò fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, Olúwa kọlù wọ́n. Kó sì mú ìran Yorùbá jáde láàrin wọn. Bó ṣe kọlù ọba ńlá, bó ṣe kọlù ọba lókìkí, ó yá, ẹ sọ́ di àdúrà.
Jésù
Olúwa wa.
Lákòótán, àwọn ọmọ Yorùbá kan máa ń bí wa ní ṣé kò ń ṣe Praise God.
Wọ́n tàn wá. Níbi tí ìrìn àjò yẹn dé báyìí, hàn tàn
wá o. Òun ni mo ṣe sọ máa pé àwọn tó ń
ṣàkóso bá ṣe máa
jáde ní oko ẹrú tá a wà, bó ṣe fa Ísírẹ́lì jáde náà pè ní self determination YSDM.
Yorùbá movement. Now, self-determination ó jẹ́ ẹ̀tọ́ wa, our right, our inalienable right. Olúwa ràn wá lọ́wọ́.
Wá nǹkan tí mo ṣe ṣàlàyé ni pé
ká lè mọ ibi tá a máa máa dojú àdúrà yẹn kọ. Àwọn tó ń lead movement yẹn, kọ́lọ̀ kó dúró tì wọ́n. Àwa náà tá à ń ṣe ìwọ̀nba ẹ̀, kọ́lọ̀ kó ṣe kí ni o.
Kó tì wá, ojú ò ní tì wá lágbára náà. Ó yá, ẹ̀yin bàbá, ẹ máa bọ̀. Màá wá gbé máìkì fún bàbá wa àti ìyá wa tó gbàdúrà yẹn. Ẹ jẹ́ ká fèsì báyìí. Ìwọ kọjá sórí ibẹ̀. Aha. Tọ́. Amen.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Ní orúkọ ńlá Jésù Kristi. Ọlọ́run ayérayé, àdúgbò àgbéga ìlógo lórí Yorùbá Nation, fún ohun tí ẹ̀yin Ọlọ́run ti ṣe nínú Yorùbá Nation, fún iṣẹ́ agbára tẹ́ ẹ ti ṣe, fún àṣeyọrí ńlá tẹ́ ẹ ti ṣe. Àdúpẹ́ torí pé yóò wá sí ìfarahàn, torí pé Ọlọ́run ó gba ògo délẹ̀délẹ̀. Àgbéyìnká yìí lógo lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run ayérayé, Olúwa gba ẹ̀yìn wa. Àdúpẹ́ lórí Yorùbá Nation torí pé ẹ ti ṣàwájọ, torí pé ẹ ti kó wa jọ, torí pé ẹ ti gbé wa borí, torí pé ẹ ti gbé wa ga, torí pé Ọlọ́run ó gbà pátápátá. Ẹ já wa gbà kúrò lóko ẹrú, ẹ já wa gbà kúrò lọ́gbẹ́ ọgbà ẹ̀wọ̀n tá a wà. Àgbéga yìí lógo lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Àwa gbàdúrà, tá a bá rí ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, èyí tó ń kó ìjìyà bá ayé wa, èyí tó mú kí Yorùbá Nation ọmọ jìyà, èyí tó mú ká wọnú ogun lọ, èyí tó mú ká wá di ọmọ ẹrú, èyí tó mú ká máa ṣọ́fà káàkiri, gbogbo ẹ̀ṣẹ̀ náà lónìí, Olùgbàlà, dáríjì wá Olúwa. Nítorí ìwásáyé rẹ Olúwa, nítorí ìyàtọ̀ jẹ, torí adé ẹ̀gún ni kò rò lórí ayé wa láàárọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, èyí tó mú ká máa jìyà gẹ́gẹ́ bí Yorùbá Nation láàárọ̀ yìí, Kristi, ó yá dáríjì wá Olúwa. Fàánú pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ Olúwa. Ẹ̀jẹ̀ Jésù lónìí, ó yá pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Àwa gbàdúrà lórí Yorùbá Nation. Ọlọ́run ayérayé, afẹ́kọ̀ọ́ gbé ìgbésẹ̀ ńlá láàárọ̀ yìí, ìgbésẹ̀ tó lágbára, èyí tí ó kó kíkí wọ Kristi nínú Yorùbá Nation, èyí tí ó polongo wọ Kristi nínú Yorùbá Nation, èyí tí ó polongo wọ Kristi nínú Yorùbá Nation lágbàáyé. Ọlọ́run.